Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. I welcome you to my channel. If you are new, you know what to do. And for the returning fans, thank you for stopping by once again. Ẹgbẹ́ iṣẹ́ àkẹwà nǹkan fìdílé èyí tí mo gbọ́, èmi nìkan kọ́ mo máa gbọ́. Eh, this kind of amebo that I just hear na na na, no be only me go hear am o, because ọ̀rọ̀ yìí e get as e be. Eh o, fear catch me, cold catch me gan sef, shock come shock me join am. Anyway, we are still on Aunty Laide Baka. Aunty Laide don buy matter wey pass am now. Aunty Laide, ẹ ti rajà tó ju owó yín lọ léè tẹ́ ẹ bọ́ sí i. Ọlọ́run ló máa kó yín yọ, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó lágbára ní o, ọ̀rọ̀ tó lágbára ní o. Role model in the mud o. Àwọn role model àwọn èèyàn kan l'Aunty Laide Bákàrè yìí o. Aunty Laide oní role model sọnù, àwọn role model sọnù, Àwọn ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ gbin, àwọn set ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ gbin, oyè ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin, òun ni Àǹtí Láìdé Bákàrè yìí jẹ́. Wọn nǹkan tí wọ́n fi gbogbo ẹni sọ ni kò ń ṣe àwọn gang how to become a billionaire in 6 months. Báwo ló ṣe fẹ́ di billionaire ní 6 months tí ò bá ṣe pé bó o gbé bọ̀ gan, mi ò rò pé o lè di bó o bẹ́ gbọ́n, bó o ṣe money ritual gan, mi ò rò pé money, èmi ò mọ bí a kò di cocaine boss. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló lè fi lọ rí bílíọ̀nù 6 months. Politician gan-an, wàá ṣe politics yẹn dé ojú kan kó o tẹ́lẹ̀ máa sọ pé o fẹ́ máa ka odidi bílíọ̀nù ní 6 months. Ẹ́ àwọn ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin gang Àǹtí Láìdé Bákàrè èyí tá a gbọ́ yìí ó lágbára. Ẹ jẹ́ àjọ gbọ́ o. Ẹ jẹ́ àjọ kémi tó wá gbọ́ ètèmi ti gbọ́, ẹ jẹ́ àjọ gbọ́ o. From a violence headquarter níràn ní o. Ẹ jẹ́ àjọ kà á, ká analysis ẹ̀ ní o. Wọ́n ní as I dey talk dey go, wọ́n ní until EFCC dey put torchlight in the famous matter of the 419 and drug lord matter over a fraud case of a ₦2.9 billion. Wọ́n ní the matter tie gele and wrapper then. Wọ́n ní Orílowó two filling stations were shut down. Wọ́n ní the boutique that he opened for Laide Bakare was also shut down. Orilowo was a married man before Laide Bakare carry her two left leg into the whole marriage. The whole marriage turned to trouble. Wọ́n ní his Orilowo 419 wife also first shop was also shut down. They said a lot of the properties of Orilowo was seized and shut down. They say after the problem started with the EFCC with Orilowo, wọ́n ní Laide Bakare begin to fight with Orilowo because money no dey again, because it is not yummy like before. So EFCC seized a lot of Orilowo properties. To cut the long story short, Laide Bakare, she pack her load with the help of the little money and property she got from Orilowo that and then she has them in her name before the whole EFCC matter started for that poor man. Wọ́n ní since then, Laide Bakare has allegedly entered the market yo. Anybody and anybody is a knacking. Wọ́n knack ẹ̀ ní o. Small small boys, she knack am. Big big boys, she knack am. Anybody that has money is a knacking. The one that has no money is a knack. Anybody is a knacking ni o fún Àǹtí Láìdé Bákàrè from violence headquarter náà ni o. Bá a ṣe ń bá ọ̀rọ̀ yìí lọ o. Wọ́n ní she even knack K1 The Ultimate yẹn, bàbá Adégoróyè yẹn, K1 The Ultimate gangan náà ní ẹ̀ṣẹ̀ ní kíkẹ́ sọ́tẹ̀ ní àwọn industry yẹn tí K1 gan ò ti knack àti bọ̀dá mi Pasuma náà ni, bọ̀dá mi Pasuma àti K1 The Ultimate. I no know who knack all this Yoruba actress pass inside K1 The Ultimate and Pasuma. They are supposed to do a comparison between both of them. Who knack pass for that Yoruba industry for the two of them? Ah, maybe it's supposed to be a tie. It's supposed to be, but ah, Pasuma try for that matter. Come give the award that will collect that award is between MC Oluomo. MC Oluomo knack anything knackable in that Yoruba industry. Ètí ò knack Yorùbá industry yẹn, mi ò rò kán máa ju méjì mẹ́ta lọ. Mi ò rò bẹ́ẹ̀. Ẹ jẹ́ máa bá ìyẹn kọ́ la fẹ́ sọ lẹ́nu. Ẹ má bínú, àyàbàrá ni, àyàbàrá ni, a digress díẹ̀ ni. Wọ́n ti sọ òyìnbó yàbàrá, wọ́n ní digress ni, a digress díẹ̀ ni. Back to the main matter. Láti violence headquarter láti ń dùn o.
Wọ́n ní Aunty Laide allegedly knack MC, I mean, Wasiu Ayinde the Ultimate, K1 the Ultimate. Then that she was thinking that one will marry her. Wọ́n ní baba shop and clean mouth ni o, but use one yẹ̀yẹ́ song to compensate her. Wọ́n ní young boys ńkọ́? Wọ́n ní ìnáàkì náà dídó iná nìkan, dídó iná nìkan. Wọ́n ní she used to have one married man in Ilupeju then. That one was a politician and was always giving her money. Another one is in Mushin, because normally they said their house is in Mushin before her father died down. In fact, they have a street, Bakare Street in Mushin. They say they have a street in Mushin. Me, I don't know the street, but they say it's in Mushin. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Mushin connection, ṣé Bakare Street wà Mushin o? Wọ́n ní wípé Violence headquarters still mentioned her mother. That is another version of her. Wọ́n ní daddy wọn, her father was sick then and they didn't take care of him. That when the man died, they did a very big, big party. They said everybody knows their mama for Mushin nígbà náà. According to Violence, he said Dangbana. Wọ́n ní small time, wọ́n ní daddy wọn, the father died, and they threw a very, very big party for that man then. They say Laide is fond of hopping from one man married man bed to another because of money. Because of money. Now, this same Laide Bakare that is hopping from one married man bed to another wants to write a book on how to make millions in 6 months. Abẹ́ ìrojú ayé báyìí. You na dey see life so? Eh? Somebody that is from one place to another, from one place to another. Then she returned back to MC recently and nice. Because in the past, she was on MC Oluomo's list then, yo, but she went to go and repackage her juju. She went to now, in that juju area is where me and I yarn one amebo. A little bird now called me and said, "Ah, Arewa, this juju side that say she just went to repackage the whole juju." Kódà, according to Violence headquarters, they said she went to repackage that juju and then she became number one on MC Oluomo list now. Just like Eyi, we all know Eyi then, our very in-law from Benin then, oh, before the trailer passed between she and MC Oluomo. Our very good in-law Eyi was in the past, yo. They say MC Oluomo boys don't like Laide Bakare one bit. They say she's very, very rude. They say she's very rude. They say the first and second car that she flaunted recently was funded gidigba by MC Oluomo. They say even one of MC Oluomo wives got a hint of it then. They say part four loading yo. Wọ́n ní part four tún loading nínú season film Aunty Laide Bakare that has buy market more than what she can handle now wo. Aunty Laide Bakare o, àwọn ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin gang o, how to become a billionaire in 6 months o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní number one ní Àǹtí Olú, Àǹtí Bákàrè nínú list MC Olúọmọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní mọ́tò méjèèjì tó ń recently tó ń funded, wọ́n ní àti ọ̀dọ̀ MC Olúọmọ ní o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lanúlẹ̀, tẹ́ ẹ rò pé hard work Láìdé sọ tíẹ́tà dowó, sẹ́lẹ̀lẹ́wà o, sẹ́lẹ̀lẹ́wà. MC Olúọmọ ló ń dún lọ́wọ́lọ́wọ́ fún ìyẹn Láìdé Bákàrè o. Meanwhile, ìyẹn Nice alágbo méjì, ìyẹn gbòǹlà nìyẹn service àǹtí. Kódà wọ́n ní wọ́n tiẹ̀ ní òun àti Nice yẹn, wọ́n ti fẹ́ra wọn tipẹ́tipẹ́, wọ́n ti mọ́ra tipẹ́tipẹ́. Ẹ mọ̀ pé ó máa ń possible bẹ́ẹ̀ ńgbà míì, ó máa ń possible. Wọ́n náà ti mọ́ra tipẹ́. Wọ́n ní kódà kì yẹn, before Nice became nice, before Nice became nice, they have been together for a long, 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 long time. Ẹ mà wọ́n o. It's in that jazz area that me I hear something. Eh? What I hear is a very serious matter. They say, according to Violence headquarters, that Auntie Laide Bakare has gone to repackage her juju. Now she's number one on a MC Oluomo list. Before it was Eyi. We all know Eyi now. Our very good in-law Eyi, ìyẹn ọmọ Benin lọ́jọ́ kìíní àná. Eyi, our good in-law. But now it is Laide Bakare that is on MC Oluomo list. Number one on the list. They say the two cars that she do to you, pepper them for you gang. It is MC Oluomo that bankrolled it yo. Kò ń ṣe tíátà, kò ń ṣe Láìdé sọ tíátà dówó. Gbogbo ẹ̀yin tẹ́ believe pé Láìdé sọ tíátà dówó tó fi ra mọ́tò méjì ní ìjọ kan, sẹ̀lẹ́lẹ̀ wa, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
They say it's a lie o. They say MC Oluomo boys, they don't like her at all at all. That she's very very rude. Wọ́n ní àwọn boys MC wọ́n like ẹ̀ kọ́bọ̀. Wọ́n ní àǹtí Láìdé pé wọ́n rude gidi gan ni. Wọ́n ní mọ́tò méjèèjì tó rà yẹn, wọ́n ní MC Olúọmọ òun ló fund ẹ̀ o. They say one of MC Olúọmọ wives got a hint of the car. They say one of the wife got a hint of the car. E now turn to yam pepper scatter scatter. According to Violence Headquarter. They say this, they say this, they say Aunty Laide Bakare still follow MC Oluomo to go and campaign for T-Boy, ìyẹn Tinubu, because of owó yìí náà ni. Àǹtí Láìdé wá ń jíjó ẹlẹ́yà ní ibẹ̀. Wọ́n wá ń ṣe kíni? Wọ́n ń jíjó ẹlẹ́yà àwọn ṣàlàyé mọ́mì, àwọn aka ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin, aka ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin, àwọn how to be a millionaire in 6 months book gang, àwọn gang how to become a billionaire náà tiẹ̀ pé wọ́n ṣe million billionaire in 6 months. Meanwhile, it is one banana that is funding everything. Àwọn gan fúnra wọn, hard work gan ò sínú dictionary gan wọn lọ abẹ́rẹ́ ayé lóde báyìí. Ẹ̀yin ẹ̀ dẹ̀ máa rò wípé ìwọ lọ́hùn, ẹ máa rush lọ máa ra ìwé tí wọ́n ń tà kiri. Meanwhile, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ ni ó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n tún ní wípé àǹtí Láìdé Bákàrè, that there is a new house that the chairman of Mushin, ìyẹn Rahman Rasaki Ramani, tí ó kọ́ fún, tó ń kọ́ fún lọ́wọ́lọ́wọ́ ní Akala, that she wants to come and use the house to do pepper gam for you people on top this social media yìí náà ni, that she's bringing the house very very soon and that she's coming, she will bring the house and then do as if she has built another house in the space of how many months, that she just opened one that she said she built with ₦100 million in 6 months. Meanwhile, it is Rasaki chairman Mushin that built the house, that gave it to her. It is chairman Mushin ló kọ́ ilé náà ní Akálà o, òun ló gbé e fún. Á tún wá gbé yẹn wá ní sánú, òun tún ṣẹ̀ṣẹ̀ kọ́ ilé yẹn ní àárín how many months. Ẹ tún máa sá kìtìkìtì kàtàkàtà, ẹ máa sá káàkiri pé báwo ló ṣe ń ṣẹlẹ̀? Ṣáàntì Láìdé nìkan náà ni àṣerọ́ ni gbogbo ẹ̀. Wọ́n ní irọ́ ń gbogbo ẹ̀ o, according to Violence Headquarter. Gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ àmẹ̀bọ̀ yìí lọ. A little bird now call me and say, "Arẹwà o, this juju that they say she went to repackage, they say confam ní kò apáàtì òṣì." Wọ́n ní confam máa ní. Wọ́n ní ilẹ̀ Olùjí ní Ondo, wọ́n níbẹ̀ ni àǹtí Láìdé ti lọ ń gbé àwọn jùjú wọn wọlé. Wọ́n kú, àwọn èèyàn lọ kú sọ ń bẹ̀. Wọ́n ní ilẹ̀ Olùjí, wọ́n ní ilẹ̀ Olùjí, wọ́n ní àwọn jùjú tó jẹ́ wípé wọ́n bá ní wọ́n fi orí èèyàn ṣe, ẹsẹ̀ èèyàn ṣe, wọ́n fi pẹ̀lú ẹ̀. Wọ́n ní confam ní bá a ṣe rí gbọ́nù wọn o. Abẹ́ máa rí i pé ìsàlẹ̀ ọlọ́rẹ́ gbin tòótọ́, ká má parọ́, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn ló yẹ ká máa pe àǹtí Láìdé Bákàrẹ̀. Àǹtí Láìdé don buy market wey pass her now. Violence Headquarter don begin to digging her revelation come out. E don begin to digging her revelation come out. Ìyẹn ló ṣe àṣejù ọ̀dà láyé yìí o. Too much of everything is not good. It is because of her too much that is making all her revelation to be coming to the surface now, to be coming to surface now. Begin to pepper people on this social media, beginning to let our youth be going to ritual money up and down, beginning to let our girls be jumping into things that are not supposed to be jumping into things, simply because of ẹ̀yin role model sọnù báyìí náà ni. Ẹ̀ẹ́dẹ̀ ní sọ tòótọ́ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ yìí ó lẹ́gbìn ò báyìí báyìí ni o. Ẹ̀ ní sọ tòótọ́, ẹ wà máa mú àwọn irọ́ wá, ẹ máa mú àwọn ẹ máa pádò oríṣiríṣi nǹkan tí ò ń ṣe, nǹkan tí ò tiẹ̀ ṣe, tí ò tiẹ̀ yẹ pé ẹ tiẹ̀ kò ń ṣe sweat, kò ń ṣe sweat yín rárá. Ẹ wà máa gbé jáde pé báyìí báyìí ni o. Ẹ wà máa jẹ́ kí àwọn èèyàn lọ máa forí máa gbálẹ̀ káàkiri. Èyí tó fẹ́ lọ ṣe money ritual, èyí tó fẹ́ lọ ṣògùn owó, èyí tó fẹ́ lọ pààyẹ́, tó fẹ́ lọ pa bàbá ẹ̀, èyí tó fẹ́ lọ jalè, èyí tó fẹ́ lọ gbébọn, èyí tó fẹ́ lọ ṣe gbogbo ẹ̀, nítorí gbogbo nǹkan yín tí ẹ̀ ń gbé jáde tẹ́yìn tó ń rí tó mọ̀ pé ló pọ̀ nú ẹ̀. Ẹ wà ní ẹ fẹ́ ṣe ìwé kan, ẹ fẹ́ sọ story kan, how to become a billionaire in 6 months. 13 years old yín ó ra mọ́tò fún ọmọ 9 years old yín. Abẹ́ máa rí nǹkan báyìí, abẹ́ máa ṣàlàyé is not good o. Ṣàlàyé tí àǹtí Láìdé ṣàlàyé, òun ló sọ àǹtí Láìdé báyìí o. Àǹtí Láìdé fẹ́ ṣèṣì clout in vain ní o, òun ló ṣẹlẹ̀ báyìí o. Ní revelation wọn wá jáde o, Tó ń bá gbé ilé kan wá pé wọ́n ṣẹ̀ kọ́ ní Àkàlà, Rasaki Chairman Mushin ló kọ́ o. Wọ́n ní Rasaki Chairman Mushin ló kọ́, wọ́n ní òun ló kọ́ o. Ẹ̀yin ìyàwó Chairman Mushin, Rasaki, ẹ̀ ǹlẹ́ o. Ilé tó wà lákàlà, wọn náà ti gbé fún Àǹtí Láìdé o. Àǹtí Láìdé máa unveil ẹ̀ soon páwọn ṣẹ̀ṣẹ̀ kọ́ ni o, tó jẹ́ pé irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bá a ṣe rí gbọ́ nìyẹn láti violence headquarter yìí náà ní gbogbo ẹ̀ o. Òun láàrí gbọ́ yẹn o. Wọ́n ní jùjú tó ń ṣẹ̀ lọ rí package. Ẹ̀yin ìyàwó MC Olúọmọ, ẹ̀ ǹlẹ́ o. Wọ́n ǹlẹ́ o. Wọ́n ní wọ́n lè lọ rí package ẹ̀ ní láti ilẹ̀ Olújì ni wọ́n ti lọ ṣe, straight from ilẹ̀ Olújì ni o. Wọ́n ní straight from ilẹ̀ Olújì, gbogbo èròjà òun ló pé sínú jùjú yẹn. Ẹ má àmì lèmi kú ṣe, ẹ má bínú, ẹ jẹ́ tẹ̀síwájú o.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwà, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó ń pe Senegal ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ, kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà nílé, màá dá yín lóhùn. Ẹ ṣé gan-an.
So let's move on o. Oga Tinubu came out and then told us that he's actually the one that made Buhari, ìyẹn Baba Bubu, became president. Ẹ gbọ́ nǹkan tó sọ ní ráńpẹ́ ní díẹ̀.
Tí ò bá sí àwa, èmi tí ń dúró wájú yìí tí.
I'm sure you must have heard this video from beginning to the end. But there are some things that Mr. Tinubu was saying that is to me is just kind of somehow. Apart from he was sounding very, very proud. I don't know, sha.
Tí ò bá sí àwa, èmi tí ń dúró wájú yìí tí ń lérí ogun tí ní òkè Buhari nìṣó ká máa bá lọ, kò lè di president.
He say if not because of him, oh, ìyẹn Baba Bubu cannot become president. Eh? Mr. Tinubu, Mr. Tibo. So you are actually the one that puts us in this mess that we are in today. And then you want to continue from where Baba Bubu stop. Eh? Wait, yo. I don't think it happen like that, yo. Because no be two of una get this Nigeria.
The people will decide who is going to govern them. So you cannot forget it. Forget it. At the end of the day, na democracy we dey now.
Kìíní ó lulẹ̀, ó ṣe kejì.
He say Baba Bubu try the first time, ó lulẹ̀, he fail. He try second time, he fail. He tried the fourth third time, he fail. The fourth time, he had to beg him that, ó yá, jọ̀ọ́, ràn mí lọ́wọ́. Before he, Tinubu, made Baba Bubu the president. He single-handedly made Baba Bubu president. If not because of T-Boy Tinubu, Baba Bubu cannot be where he is today. Tinubu ló sọ bẹ́ẹ̀.
Ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn pé láyé òun ò tún rán mọ́. Mo dẹ̀ lọ bá ń Kaduna wa rán ọ̀rọ̀ ẹ̀kún kọ́ lélẹ̀ àdúró tiẹ̀ wàá dẹ̀ wọlé. Nǹkan kan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣe.
Look at the way he was saying it with such impunity. Look at the way Tinubu is exalting himself above Eledumare, above God, who decides all things, and made Baba Bubu president. Mr. Tinubu, no. It is God, Eledumare, that made him president for us to learn that in Baba Bubu, oh, there is no deliverance except from God. Ọlọ́run fi Baba Bubu kọ́ wa lọ́gbọ́n ni pé gbogbo yín o, kò sí deliverance nínú Baba Bubu àfi ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run nìkan. Òun ni ìyá Bàbá Bubu tó ń jẹ wá ipasẹ̀ ìwọ tí ìbọn ẹ̀ náà dẹ̀ nítorí ìwọ ló sọ bẹ́ẹ̀ fún wa nísìn. Ìwọ ló kó wa sínú rògbòdì tá a wà yìí.
Ó dẹ̀ gbà. Àtijọ́ tó yẹ ti débẹ̀, mi ò gba mínísítà.
How delegate will still vote for these old people? Me, I don't understand.
Mi ò gba contract. Mi ì tọrọ ọbẹ̀. Mi ì tọrọ gàrí. Mi ì tọrọ fúra lọ́wọ́ ẹ̀. Mi ì dẹ̀ yàwó ń bẹ̀. Mo wá ní lọ́tẹ̀ yìí.
He said he did not borrow anything for Baba Bubu o. He did not collect money o. He did not collect contract o. He did not borrow fura nunu o. Nor did he borrow milk o. Nor did he borrow anything o. He did not collect any ìṣákọ́lẹ̀ o. So right now, he is very able to demand that this is what he wants. Because of day like this is the reason why he did not pass his boundary.
Yorùbá ló kàn. Tá a bá dẹ̀ sa Yorùbá náà, èmi ló
It is the time for Yoruba. Me, I actually like that statement though.
kàn. Eléyìí tí mo protect àwọn ọmọ tí mo gbé dání tó, èmi náà fẹ́ ṣe president.
Enough of me oh, protecting the children I carry. But true, true, Tinubu did make a lot of politicians. True, true. He knows, he made a lot of politicians and he probably knows what he is talking about, which is saying the obvious truth. He's saying the obvious truth. And at the end of the day, at the end of the day, Mr. Tinubu, at the end of the day, you are even bold enough to accept giving Nigerian this governmental misfit. Is this not a minus to your pedigree? Where Baba Tinubu is an I think is old age not to fẹ́ máa wọ Baba, old age. Let us forgive him. Let us forgive him. It's because of his old age. Let us forgive him. Probably his brain is aging faster than his body. So let us forgive him. But at the end of the day, Nigerians, so we don't owe, I mean, Mr. Tinubu, we don't owe you any allegiance. We owe you nothing. Let Baba Bubu vote for you with his single vote as a payback for making him the president. We, the rest of Nigerians, we owe you nothing. We owe you no allegiance. Torí gbogbo ètò ń sọ wípé ìwọ ló fèèyàn kan jẹ kinní kan yẹn, ìwọ ló fèèyàn kan jẹ kinní kan yẹn, ẹni tó fi jẹ́ yẹn jẹ́ kó vote fún ẹ pẹ̀lú vote ẹyọ kan tó ní. Gbogbo àwa tó kù, gbogbo wa a ò lè nothing. The campaign strategy of Tinubu, I think you people need to work harder. To me, I just see the old, since it became campaign, it is more or less more like a mere ambition Not that he has anything meaningful to say nor to offer. It is really, really sad. Since he has been campaigning, I have not seen him articulate any meaningful solutions to the problem plaguing us. His campaign has more or less been about compensations and payback, and Nigerians owe him nothing. He owes him nothing. He has fed enough from this pot. He has been fed enough from this pot. To me, I mean, gbogbo ẹ̀ náà, ó ṣe kígbá, ó ṣàgbọ̀n. It's more or less a campaign is more or less compensations and payback. That is what his campaign has been. Kò mi ò tí ì rí nǹkan kan tí bàbá yìí sọ tó jẹ́ pé ó fẹ́ mórí èèyàn wú pàṣẹ pàṣẹ. With due respect, oh, this is not the type of leader that me, oh, I would want in a time like this. Honestly, you should even start by apologizing for misleading Nigerians in 2015. The era of scratch my back and I will scratch yours is over. It should even start by apologizing pé ẹ má bínú pé mo ṣì yín o, mo tàn yín o, èmi gan mo wà misleaded yìí o. You should start with that. Honestly, campaign is almost, the way they peddle him on social media is more or less compensations and payback. That is what his campaigns has been rallying all about. And then probably Baba ò mọ̀ pé scratch your back and scratch mine yẹn, era yẹn ó ti lọ. You should apologize for misleading Nigerians. Anyway, let's see how it goes. But one thing is, I am not going to condemn him nítorí wípé Yorùbá, wọ́n ní Yorùbá ló kàn. Enough of Yorùbá ká máa castigate ara wa. Bó jẹ́ Tinubu yìí náà ni, bó tiẹ̀ jẹ́ wípé èmi ò fi ti Tinubu, mi ò fi faramọ́ Tinubu. Bó bá dẹ̀ jẹ́ Ọ̀ṣínbàjò yìí náà ni, bó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá ẹ̀mí náà ni wọ́n fà á lẹ̀ nìkan fà á lẹ̀. Yorùbá, ẹ jẹ́ á gbárùkù ti Yorùbá ẹgbẹ́ wa, ẹ jẹ́ á gbárùkù ti Yorùbá ẹgbẹ́ wa, ẹ jẹ́ á gbárùkù tí ètí Yorùbá bá gbé sílẹ̀. Bó bá dẹ̀ jẹ́ Yorùbá Nation náà ni, ẹ jẹ́ á gbárùkù tí tó bá ṣàti lórúkọ Yorùbá nú, ẹ jẹ́ á gbárùkù tí. Ẹ má já di ọmọ ìyá Haúsá. Ẹ jẹ́ á gbárùkù tí gbogbo nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú Yorùbá, ẹ jẹ́ á gbárùkù tí. Èyí tèmi fẹ́ sọ nìyẹn o. But campaign strategy bàbá Tinubu yìí, lọ́dọ̀ tèmi o, zero ni o. Lọ́dọ̀ tèmi o, mi ò wá mọ̀ lọ́dọ̀ ẹlòmíì o, lọ́dọ̀ tèmi, zero ni. In fact, ipò wọn tiẹ̀ sọ pé àwọn làwọn gbé Tinubu, àwọn làwọn gbé Buhari débẹ̀ yẹn lásán, lọ́dọ̀ tèmi wọ́n ti fagilé. Ẹ kọ́kọ́ apologize. Abẹ́ẹ̀rí ẹ rí gbogbo nǹkan ṣe rí ní pẹ́ni tẹ́ ẹ fà á lẹ̀, tẹ́ ní ẹ fi jẹ president. Abẹ́ẹ̀rí gbogbo nǹkan ṣe rí ni ní tẹnu ẹ̀ ní ìgbádùn dà, ìgbádùn dà. Tó bá jẹ́ pé payback ni, kóun nìkan vote fún, vote kan ló jẹ yín, kí wàá ní ti gbogbo títí wa ṣáàbẹ̀ yín kẹ́ ẹ fún wa ní bàbá búbu ni, ṣáàbẹ̀ yín kẹ́ ẹ fún wa ní bàbá búbu ni. Kò sí gbàdúnù bàbá búbu tẹ ní ẹ gbé fún wa now. Apologize. You misleaded us. Apologize for misleading us. Don't come and be talking and be proud and be as if the whole Nigeria owe you something. Nobody holds you no allegiance. The ones that hold you allegiance should scratch your back. Not everybody. So, but the way he has been going about his campaign is more or less about payback and you know and compensation. And I don't know how that is going to work you. Ìyẹn lọ́dọ̀ tèmi o, ẹ má bínú o, àmì ìbọn lèmi ṣe o. Mo lè má wí ire, mo wí ire àbí mi ò wí ire, bí ìbàdí ẹ̀ wí ire náà, ẹ má bínú, àmì ìbọn mò ń ṣe. I will see you in the next one o. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection?
Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible bless, yes, you are not seeing any reason to eat. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you You need to book for a consultation.